Ẹ̀yin èèyàn mi, ṣé mo pé mo sọ fún wa pé tí further notice wọn, oríṣiríṣi àṣírí ló máa tú. Ṣé ẹ rí, máa play fídíò kan fún wa nísìn. Kí n tó wá play fídíò yẹn fún wa, ṣé mọ̀ yí pé ńgbà tí Mohbad kú, immediately náà ti sáré embalm ẹ̀? Ṣé mọ̀ bẹ́ẹ̀? Àwọn tó embalm ẹ̀ yìí, àwọn náà tún sọ pé kí bàbá lọ ṣe autopsy. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn nísìn? Ẹ wo oríṣiríṣi àṣírí ó pọ̀ ń bẹ̀ bàjẹ́. Ẹ wo, ẹ̀yin náà wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Láì tọmọ yẹn lọ, it is very clear, and she's ready to go down with anybody. Let me now address the issue of lawyer, the lawyer that is following her around. Tí wọ́n bá ṣe rere, ara ya ẹ̀, ara fi náà yá ẹ̀. The lawyer, if you look at all the stories that you are hearing now, the lawyer needs to be around. Professional has always been around, and that is why the lawyer is no longer defending his client on the issue. But she has to go and defend Baba. That lawyer has to go and defend Baba on something else. The issue at Coroner or any at this stage is not about royalty. Anybody that is bringing the issue of property into it is only diverting our attention. I've not seen even Baba former lawyer and this lawyer and the SAN Shittu and SAN Shittu and
Anything about
they are not talking. They are not entertaining them. Even the former lawyer did not do that. So why is this lawyer always the one insulting? The man has turned himself to entertainment. The man has is that a good is that how to defend your lawyer? What has that got to do with the cause of death? Let me now tell you that the strength which they rely on, and on that strength, just like the issue of negligence, they also shot themselves somehow. They may not know. When they gave them the medical report to take them to the hospital, what did they do? They ignore it and they return the corpse home.
Home.
It is deliberate. It is deliberate. I will tell you that it is deliberate. If you reconcile the fact that immediately they got home, it was embalmed. If you reconcile it with the statement of Wunmi's lawyer that Baba earlier burial of Mohbad prevent accurate autopsy, you will know the reason why they quickly embalm. The reason why they quickly embalm is because experts have been on ground. Lawyers, even some people who have experience in embalming and know the implication of embalming have been on ground.
So they advise them to quickly embalm.
Embalm. You know the reason why they quickly embalm? Embalmment on the same day though. Embalmment contrary to the advice of the morgue, that's because the Rex Medical Hospital told them what to do. Because it is after autopsy. Normally they do autopsy in hospital in Lagos. And it is after autopsy that they do embalming. So embalming should precede autopsy. If truly the same Darosha that suggested autopsy to Baba wanted autopsy, she shouldn't have done any embalming before autopsy.
Go deeper. Go deeper, sir.
Embalming should precede autopsy. Because if you do embalming before autopsy, you are likely to destroy vital medical legal evidences.
Go deeper.
There are organisms and some, and you know what they did? You know, Baba did not even know the level of autopsy because merely looking at the salt on his chest, Baba could not go further. Ṣé bàbá lè sọ pé ẹ tiẹ̀ tú ara ẹ jẹ́ ẹ tú ojú ẹ jẹ́ wo kankan? If they have used medical term, if they have used
Oh, so daddy, wọ́n mọ̀ọ́mọ̀ fi embalmment yẹn, wọ́n fi dè mọ́bẹ̀ so that bàbá ò tiẹ̀ ní check gbogbo nǹkan tó wà lára ọmọ yẹn. Go deeper.
I'm coming gradually. You will see what they did now. You see, it is an abuse of medical practice. And it is a way of ending investigation to go and do embalming, and you are the same person recommending autopsy to Baba. Because you know that has a potential of destroying the evidence needed for a thorough postmortem examination. So they are trying to prevent an accurate autopsy, a post-mortem examination. Darosha never wanted any autopsy. And that is the reason why they quickly rushed to embalm.
And that's the reason why they also refuse to bring out the medical report to access the morgue.
Go deeper.
Because if Baba does not have any medical report, how will Baba access the morgue?
Exactly.
Let me go further. You see, the presence, I repeat, the presence of a professional lawyer on the night her husband died suggests many experts were in the background. Experts must have directed early embalming to prevent justice. And I'm not surprised that Wunmi's lawyer has coached her to be repeating lie of inaccurate autopsy because Mr. is saying that Mr. Aloba buried his son early. It is deliberate. That is the line they want to go. Okay, what is the logic of early burial caused by inaccurate autopsy? Why ignoring the damage of embalming by unlicensed Darosha? Even before the arrival of Baba, if you are saying it's the early burial that is giving you inadequate, if you see the way, if you see the expression on a lawyer's face, the day that the government inaccurate or inconclusive report was read, it's like they were in the celebration room.
They were happy.
That is the day Wunmi should have, that's the day she should have cried in court. That's the day she should have cried that no, I will not take this. There must be another way out. But rather, they quickly moved to celebrate the inconclusive report.
She was really happy. Yeah, they were celebrating.
So if you are talking about anything that if which is not even correct, if you are talking about anything that compromise accurate autopsy, it is the embalming that Darosha did, not you preventing Baba from accessing the morgue, you refusing to give Baba a police report that made the man to now say, let's cuckoo, out of frustration, let's cuckoo, go and bury him. Let me go further. Wunmi's advice of taking the corpse to Ekiti for spiritual invocation is an invitation of Mr. Aloba to a puzzle game. Do you know it's a puzzle game? Baba did not understand that game at that time. What did the man do? The man that you advised to go to Ekiti, the man proceeded to police station. And from police station to mortuary. But could the man resolve the puzzle there? No, because it was a puzzle. The man made attempt. They were the one who drove the man, who suggested a wrong police station that the man went to. And at that police station, they accepted the main statement. They were waiting for a report. Then somebody from somewhere walked out and said, don't give them report. You understand now? And directed them back to another police station. Òkú ti wà ní mọ́tò pẹ̀lú bàbá o. The man now insisted, ẹ tiẹ̀ jẹ́ á gbókùú sí hospital náà. Any other documentation can follow on getting to Ikorodu mosque. What happened? You did not give this man. That's why I said the man could not resolve the puzzle. You see, at that time, Mr. Aloba was only interested in tó máa reduce ìbànújẹ́ ọkàn ẹ̀. He was sorting the card by color, but did not pay attention to the shape. Until fake baale, because it was a background, all those things they were doing, they were going somewhere until they launched the fake baale who said he wanted to bury his son at night.
And Daddy, remember the ballet came out later and said he was lying.
Ìgbà yẹn lójú bàbá. Yes.
There was a video that he said he was lying on Baba.
He was lying. Yes.
Yeah.
He was lying. He was lying. That's why I call him fake. Well, one drunkard that came out to say, Prophet Siome Lale, it is deliberate because that is where they are going to. Something to just hang on the man. And the moment that came out, ìgbà yẹn lójú bàbá tó là wípé àà kí ló ń sọ, kí ló mì, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ yé gbogbo ẹ lọ rún ọmọ yín, gbogbo nǹkan tó ń sọ ń sìn tó ń sọ pé is the nurse, why is the nurse even happy after she did this, after she did that? From day one tó bá yín sọ, day two tó sọ̀rọ̀ nurse, day three kẹgbọ́rọ̀ nurse.
Kò sọ̀rọ̀ náà sí, kò sọ̀rọ̀.
Did she cry of nurse? He did not. But Wunmi will not be aware. Embalming tá à ń sọ ọ́ sùn, embalming illegally. And if anything should happen at the end of the day, who should we even go to jail for embalming? It is Darosha. They can no longer lie that Baba, somebody wanted to twist this on another platform yesterday.
Yeah.
There is Baba that directed embalming. Because they know that if anything should happen, Darosha will not tight his ṣòkòtò ẹ̀. Because Wunmi will still deny. Wunmi is never anywhere. Wunmi was inside the kitchen cooking fried rice for Liam.
When the strange nurse injected her husband. She will tell you that she was serving the affairs and the lawyers jollof rice when Darosha was embalmed. So Darosha too should be prepared. Gbogbo role téèyàn kọ̀ọ̀kan wọ́n play, wọ́n máa jẹ́ bámúbámú ni. Then thanks to science of autopsy, because any exhumed body, autopsy can still be done on any exhumed body. So all the bottleneck tó gbé sí bàbá wájú, Ọlọ́run tó máa mú wọn lóní kí kán tètè launch attack, kán wá sọ pé kán exhume wọn.
Exactly.
So fake autopsy tó ti ṣe, àrèjì DNA tó fẹ́ ṣe, tó jẹ́ kọ́kàn yẹn balẹ̀. I told you it's from the day they change the lawyer lọ́mọ yìí ti mọ̀ kó máa gbẹnu sí mic. Because with inconclusive autopsy and the R&D DNA, they were searching it until the change of lawyer came up.
Òótọ́ dẹ̀ ni, àtìgbà tá a ti yọ ènìyàn ṣòro ló ti ń bọ́ta, ló ti ń ṣe interview.
And they know that. Oh, exactly.
Wọ́n rí i pé plan wọn ti bàjẹ́.
Exactly. So all this noise about all this interview, don't stop her from granting interview. Before now, many people had sympathy for Wunmi. Ah, ọmọ yẹn gentle, ọmọ bàbá ń parọ́ mọ́ ni, wọ́n provoke ẹ̀ ni. Ìgbà tó jáde síta ń sìn, táwọn èèyàn gbọ́ irọ́ kàbìtì kàbìtì. Ṣé kò ṣe introduction rẹ̀? Nígbà téèyàn ló ń ju ọmọ sínú nylon. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀. Nigerians are not fools.
Ó gbọ́mọ sínú nylon bag. Ah! Ọmọ yẹn pa pẹpẹ irọ́.
Nigerians are not fools. Bó ṣe rá ẹ ṣe ẹ jẹ́ kó máa gbẹnu sí mic lọ. Ó máa pa irọ́ yẹn débi wípé fúnra rẹ̀ ló máa dé station kan tó máa sọ pé òun mẹ́tò bí náírà. Ó máa dé station kan, ó máa lóun mẹ́tò bí náírà. Ìyọ́nà á pa irọ́ yẹn débi wípé ah, ìjà kọ́kọ́ mọ̀.
Daddy, ṣe ń gbọ́? Wọ́n ní ó update fún Odùmọ̀ṣù. Mo ní game ni wọ́n play game ni. Ẹ̀yin máa ń fọ̀ fún game ṣá.
It's a lie.
Irọ́ ni o.
It's a win-win them.
Kò update fún látijọ́ yìí, kò update fún látijọ́ yìí. Ó ṣe jẹ́sìn. Ẹ má máa ẹ jẹ́ kó mọ́.
It's a win-win for them. You see all these things that they are doing. Even in this struggle, it's one leg in, one leg out. Forget the fact that somebody is shouting justice. It's not everybody that is shouting. Do you think they will not have strategy? Do you think somebody who has done what she has done will not be restless? There must be people around. They must go for your lawyers. They must go to the chambers to go and find out what has happened there. The same way you that you are seeking justice are also reaching out to see what is going on.
Exactly. Oh, of course, they are not relenting. They are going to look for different ways.
So don't let us be disturbed by whatever they are doing. And I want to appeal to all of us. Please, we have more than enough material. Wunmi interview should not even move anybody.
At all.
I can bet you that the least speaker on this justice, on this cause, can counter anything from Wunmi. Because from day one, kò sí wípé ẹ jẹ́ káwa náà parọ́ bí, ẹ jẹ́ káwa náà parọ́ bí.
The same thing là ń sọ.
We have been speaking facts and we have been consistent.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ bàbá yìí, ọ̀rọ̀ bàbá gan ò dẹ̀ yàtọ̀ rí.
Àwọn gan wọ́n engage.
Bàbá yìí ò change ọ̀rọ̀ rí láti 2 years.
Yes, now. Okay, we talk about profusely, he cannot address it. We talk about medical report. Kí ló dé tí medical report yẹn station tó ń lọ tí ò lè slap wa with that medical report? Tó bá gbé a different report jáde, hospital máa deny ẹ̀, hospital á sue ẹ̀.
Exactly.
Tó bá gbé original report jáde, hospital máa sọ, gbogbo wa la máa mọ̀ wípé from day one wọ́n ti kọ ọ̀rọ̀ nọ́ọ̀sì síbí.
Bẹ́ẹ̀ ni. Fake ni.
Kí ló dé tó wá lọ ń tweet wípé Naira Marley ló pa á?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa máa rí i pé from day one she knew something happened in the house, but she was never ready to tell us.
To talk.
She was never ready to tell us. You see, let me now tell you another thing that happened. Wunmi has never come out to attach profuse bleeding. When police, immediately the DPP went to court and claimed that it's only two people that will be arraigned. The first interview that Wunmi granted, you know that she knew something was cooking at DPP.
Yeah.
Go and listen to Yomi on Jude. Yemi separated bullying from what time over.
Yeah.
She said it as if pé ó ti mọ nǹkan tí DPP máa sọ.
She quickly separated.
Ó ní, okay, let's leave the death.
She quickly separated.
What of the bullying? If they are not talking about something, what of the ó ń tẹnumọ́ bullying yẹn?
Yes. What of the bully? She quickly separated it. If you look at subsequent interview, you will see that Wunmi is moving away from Naira Marley and is now ready to face the nurse and any of those 15 people in the house that are ready.
The nurse. Go deeper.
She's ready to face all of them. And for them to just let us know what happened when they arrive home. I can go on and on because there's another one that she told that when they got to the house that day, she said they went upstairs. They said all of them went upstairs. They were gisting upstairs. She decided to walk into her room. She's trying to prevent, to avoid the fight also at home.
Yeah.
That everybody just went upstairs and they were gisting at home.
Daddy mi tí débẹ̀ yẹn ni. Ayé máa gbọ́ lọ lọ́la.
She walked up.
Gbogbo ẹ̀ la máa analyse fún un.
So,
Ó fẹ́ avoid ibi pé wọ́n jà. Ṣé wọ́n ti daddy? Ó ná padà wá bẹ òun láàárọ̀ ọjọ́ kejì.
yeah.
Ó tiẹ̀ máa, daddy, ó máa ń pọ̀ra èlé. Ipò máa tiẹ̀ pàtàkì ara yẹn ló máa ń bí mi.
And she came to apologize, and they always have a nice relationship. But all the evidences out there show that the relationship was toxic. But we will never speak to toxic relationship. We will never speak to bleeding profusely.
Daddy, don't forget, even Iya Mohbad confirmed it.
We will never.
I will play the voice note tomorrow.
Yeah.
She said the Papa Lolo will not die, yo. But the woman like Ashana, that is the woman God will provide for Papa Lolo. The way Ashana treated Mohbad, that is the way Papa Lolo's wife will treat him.
So the only thing that is left for Spending now is not for Spending to come and say the public should help people. The public are always here. The public are not going anywhere. My sister, am I still on?
Yeah, you are still on, sir. You are still on, sir.
The public are not going anywhere. And it is not money that will save Spending. It is Spending telling the whole world his truth. Spending does not, all this, you might have done something in the past to get courage in the last few days. Spending, don't let any lawyer tell you there is any technicality anywhere.
Exactly. Spending, don't relent. Oh, speak your truth.
When you get, in fact, if they want to block you, you can go and arrange another lawyer. Depose to an affidavit, let it be submitted in that court that you are ready to add to your testimony in the coroner inquest.
Exactly.
You are ready to add to your testimony in coroner inquest.
Because that the MOB tó ti rí bákan fún mi. Spending that gave you number, that gave Bobby number and left. You didn't mention the people that were there when everything happened. You are calling Spending, Spending, Spending. DJ Bami yẹn ńkọ́, Àdúrà ńkọ́. Why are you not mentioning those people's name? They were present from morning till night.
No, she will mention them. Ìjọ́ tí kan nú àwọn yẹn tó bá ṣe mistake, ìjọ́ yẹn lè máa gbọ́ orúkọ wọn lẹ́nu ẹ̀.
Tó bá ti fẹ́ tú àṣírí ẹ̀.
Let me tell you, the reason why I still want to condemn Spending is this. Gbogbo information tá a ní about fighting or whatever today is Spending that gave us.
Spending told us, yeah.
It's Spending, o.
And daddy, don't forget that according to Abora Jebi, she said Spending spoke with her.
And because,
But just because she wants to prove something, she quickly came online to talk about it, and Spending decided to lie that he didn't tell her anything.
yes. But at the time Spending was speaking, and at the time that they reached out to Spending, that's why I said the first message to Spending, Liam is missing you, is Spending did not understand. He couldn't decode.
Eh.
The train has left. They have planted Spending and the nurse. They have planted them. And it is now that orí Spending ṣẹ̀ṣẹ̀ pé kò sọ pé Spending nìkan ó introduce, ó ti fún ní another dimension sí. Ó ní Spending, ó possible pé Spending ló direct nurse wá láti wá finish ọkọ òun.
Ah,
It's not local, it's not talking about negligence again. He said it's possible. It's in the interview.
I will, I've not listened to that.
To his time,
Ah, Daddy Amadebe lọ́la tẹ́ máa bá wa ṣe yànnà ẹ̀.
tó bá wu Spending, people will be saying it everywhere. Wọ́n la pààyàn sí Spending, wọ́n àti nọ́ọ̀sì la pààyàn. Ẹnu yín ni ká ẹ fi kọ́. When you get to court, do you now need money from me before you can go and say something that that will save you, save your life?
Eh, you don't, we are, nobody is contributing anything for you.
What kind of money you need?
Say what you know.
Go and save life.
Go on your platform. Come on my platform. Come and talk. Go to Sanshitu. We will connect you. Go and say your truth. Nobody should, we are not contributing for anybody. Ẹ má yẹ kí bàbá Kóredé wá sọ pé kẹ́ máa dáwọ́ fún Spending. No money. A lè máa fún yàn lówó kó tó sọ̀rọ̀.
My sister, they will soon amend charges against Spending, and it will no longer be negligence. I can assure you. They will amend from what this lady is saying, and the angle that she's going. They will amend charges against Spending. They will add conspiracy. They will add pé gbogbo àwọn méjèèjì yẹn lọ pa. Ó ti accuse nurse nísìn pé he doesn't know where the nurse is going to party and the rest. By the time tó máa fún wọn máa clear.
Ẹ daddy, kí ló kan ikú tó pa Mohbad pé nọ́ọ̀sì pé ẹ̀dẹ̀ ti sọ́lẹ̀ nǹkan oní nọ́ọ̀sì ń tó èékánná, ó ń ṣe eyelashes? Nurse cannot be bothered because he knows he's just trying to cover you up. Ìwọ ló jẹ̀bi, ó kàn ń bò ẹni. So nurse will enjoy her life.
So enjoyment tí nurse ń lò, the nurse did not know that they will use it against her. The silence of the nurse, nurse will not know that they will use it against her. They will promise them, "Don't worry, even if this will happen, they will do this." Ìgbà tó bá máa parí case yẹn, negligence kan ló máa wà lọ́rùn wọn mọ́. Bàbá Mohbad, tí wọn bá ti sọ̀rọ̀, tí nurse àti Spending ò bá ti sọ̀rọ̀, àti gbọ́n sí pé Spending ló lọ rán wọn wá ká wá finish iṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, ó ti sọ bẹ́ẹ̀.
Lọ́ọ̀yà Ṣítù, ẹ bá wa add ẹ̀ mọ́ fún Spending. Ẹ bá wa ẹ wò ẹ yẹn.
Ọmọ àdìẹ mọ̀ because Àṣànà ti sọ sí pé Spending ló rán nọ́ọ̀sì kó wá parí iṣẹ́ fún Mohbad. So the earlier for Spending to talk, the better for him.
Then the other nurse that they called after, I was telling you that the embalming was done by professional. She said they had to call another nurse.
Yeah.
She said the nurse stayed with them throughout the night and they had to call another nurse. Nígbà tẹ́ lọ to hospital, tẹ́ tún wá.
Irọ́ lẹ sọ, daddy. So nọ́ọ̀sì méjì ló wà nílé Mohbad.
Only nígbà táwọn, only they had to call another nurse. Go and listen to this.
Àmì tí gbọ́ débẹ̀, daddy, mi tí gbọ́ débẹ̀. A máa ṣe tá a bá gbọ́ lọ́la. Ṣé daddy, ṣé wọ́n, daddy, if you remember I said so.
You know one thing.
Mo ní nọ́ọ̀sì méjì ló wá sínú ilé yẹn. Tẹ́ bá rántí pé mo ti sọ tipẹ́tipẹ́, mo ní nọ́ọ̀sì kan kọ́kọ́ wá, which is Mohbad nurse. Wọ́n kàn mọ́mọ́ mú Mohbad nurse kúrò ní picture fún wa ni. They called Mohbad nurse first. Mi ìmọ̀ nǹkan tó wá ṣe. Wọ́n wá pè yẹn láti fi cover up iṣẹ́ wọn ni. You remember, you all remember I said it. So she confirmed this, daddy. She confirmed his two nurse.
And talking about the third injection, are you sure that the first injection has not even entered before the nurse came?
Case closed. Exactly. What gave us the idea that the first nurse that came kò ti parí iṣẹ́ fún wọn kí second nurse tó wá? I said it. Daddy, ṣe wọ́n ti pé mo ti sọ tipẹ́tipẹ́ pé nọ́ọ̀sì méjì ló lọ́nà ilé yẹn, kò ń ṣe nọ́ọ̀sì kan.
Let us and that's why I said this matter can easily be resolved. Gbogbo rọ́tì ìyá Mohbad náà pa, òun wá lójijì ọmọ òun, òun wá kọjú síwájú òun, òun wá pe mọ́mì mi, mọ́mì mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ olórí burúkú, irọ́ ló ń pa, daddy, irọ́ ló ń pa.
Mọ́mì mi, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó kọ fún ìyá Mohbad ló ń sọ.
Tó sùn lẹ́gbẹ̀ẹ́ ṣẹ̀dẹ̀ jọjọ sùn mọ́jú, ṣẹ̀dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́
Ah. Now, daddy, this is my question, sir. Daddy, ẹ má gbàgbé, sir. Ìyá Mohbad said when Ashana called her, she said when Ashana said, ah, no, she called Ashana and Ashana said, "Ah, where is Mohbad?"
kọ́ lọ.
She said Mohbad is sleeping beside her. Then after 2 hours, Ashana now called back. "Ah, daddy, ẹ̀ ní rí kú ọmọ o, mommy, ẹ̀ ní rí kú ọmọ o." Why did she first of all lie that Mohbad is sleeping and Mohbad is dead by then?
But I don't know why they go, they are just deceiving themselves. They are just deceiving themselves. They all know the truth. Iṣẹ́ tí nọ́ọ̀sì yẹn wá ṣe, nọ́ọ̀sì yẹn wà níbẹ̀ nígbà tí Darosha náà ẹ̀ bá kí ni role to play, kí ló fi ẹ̀ bá kí ló ẹ wá pàrọ̀nà fún bàbá, ẹ gbé iyọ̀ síwájú, ó ẹ mọ mí nìyọ̀ tó gbé fúnwájú. Casket náà ti gbé síwájú ẹ̀ yẹn náà that will make baba not to go closer.
Bàbá òde ní súnmọ́ bẹ́ẹ̀ because wọ́n ti embalm ẹ̀, wọ́n mọ̀mọ́ fi avoid bàbá láti súnmọ́ ni.
Bàbá ò ní máa wo yọ̀ wájú. It's a casket. It's a casket.
Ah!
Wọ́n ti gbé casket léwájú. Bàbá ò lè súnmọ́. That casket is what made baba to even step back. Iyọ̀ ti wà wájú ẹ̀, kí ló tó fẹ́ wò lára ẹ̀ mọ́? Bó ṣe wò lọ́ọ̀kan yẹn, bàbá kan máa wò ní pé, "Ah, let me move away." It's a caveat. Ó ti place caveat síwájú síwájú ẹ̀ pé bàbá, everything is done already. Ó ti wà kíní ti wà mú. Ṣé bàbá tú aṣọ yẹn wò? Tó mọ̀ bóyá ó ti da chemical sí dára? Tó mọ̀ tó fi preserve ẹ̀? Wọ́n wá ní pé ẹ̀ local embalming làwọn kan ṣe, àwọn kan fòwú sí lójú. Àwọn ibo náà ti sáré lọ rò? Ibo náà ti sáré rí tó fi sí lójú?
Lọ rí òwú.
Níbo ló ti ní gbogbo ẹbí títì tó ń bò tó ń lò?
Àwọn tí ò mọ bó ṣe ń treat alààyè, wọ́n dẹ̀ mọ bó ṣe ń treat òkú.
No! Ọ̀rọ̀ ti tán, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Àwọn tí ò mọ bó ṣe ń treat alàyè, wọ́n dẹ̀ mọ bó ṣe ń treat òkú. Go deeper, daddy.
Ah, my sister, ẹ tó máa sọ wípé àwọn tó pa Mohbad tó máa ní ó wà inconclusive, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àmín Jésù.
Ẹni tó bá sọ pé eléyìí ó wà inconclusive, tó fojú hàn, tí wọ́n fún yín, ok, tó wọ́n kàn gbókùú sínú mọ́tò kúrò lọ hospital, hospital tó direct yín lọ sí morgue, hospital will expect you to just take a dead body to morgue without giving you a document.
Nǹkan tó sọ nìyẹn. Hospital advised them to take him to the morgue, but rather they took him home.
Oh, and as at that time, bàbá yẹn ò mọ̀. Ẹ dẹ̀ lẹ fẹ́ ṣe autopsy, ẹ dẹ̀ gbalé lọ, ẹ tún wá délé, ẹ filẹ̀ kí bàbá ẹ rí bó ṣe wà.
Ẹ̀ tún sáré ẹ̀ ń bá àmọ́ ẹ̀.
Ẹ bá àwọn ẹ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá tẹ́ ẹ ti tamper pẹ̀lú evidence, ẹ̀yin tẹ́ ẹ ti prevent the no, postmortem examination, ẹ̀yin gangan lẹ wá ń pariwo pé bàbá tó lọ bury ẹ̀, òun ni ò jẹ́ kẹ́ ẹ ní accurate autopsy.
Best.